Koiki Media, we bring the world closer to your doorstep. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Èní ni ọjọ́ 27 oṣù kejìlá ọdún year 2024. Bí ọdún yìí ṣe ń lọ sópin, ayé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ò ní lọ sópin o. Ara ire lẹ fi ṣọdún o. Ẹ ní mọ ìbànújẹ́ o. Ẹ mọ́dún tuntun láyọ̀ àtàlàáfíà o. Ara ire lẹ fi ṣọdún o. A ní ká tún fi oko wa wọ̀nyí nítorí pé ewùrà ilé tí a wá gbẹ́ last, a ní àǹfààní láti lè fi wọ̀nyí nítorí ìdí kan sí ìkejì, kò sí iná lórí fóònù wa lọ́jọ́ yẹn. A dẹ̀ nílò láti, a dẹ̀ fẹ́ jẹ́ ní ilé ọjọ́ yẹn. Ṣùgbọ́n eléyìí ni ẹlẹ́ẹ̀kejì tí a ti wá gbẹ́ ǹsìn, ẹ̀rí ǹsìn. Òun ni àwa léni tí a tún wá gbẹ́. Àwa ní ká fi wọn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ohun tí a tún rí mú jáde nínú oko wa léni ní eléyìí o. Ó tẹ̀ ti tó ọjọ́ 2, ọjọ́ 3 kan tí a ti wá last. Àwọn ibi tí a ti gbẹ́ náà ni ẹ̀ ń wò yìí. Àmọ́ lóore gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ràn ikọ̀ Koiki Media lọ́wọ́, àmọ́ lóore o. Iná ò ní tán lọ́wọ́ yín o. Ara ire lẹ fi ṣọdún o. Ẹ̀rí. So gbogbo àwọn ibi tí ẹ̀ ń wò wájú yìí àti gbẹ́, ìlà bí ìlà mẹ́rin la gbẹ́ léni. Eléyìí tá kọ́kọ́ gbẹ́ last, eléyìí tá kọ́kọ́ gbẹ́, ọwọ́ ìsàlẹ̀ yẹn la ti gbẹ́. Ṣùgbọ́n bóyá ìgbà tá bá tún ráyè, torí kó má bàá bàjẹ́, a lè gbẹ́ kalẹ̀. So àtú ìgbà tó bá tún yá, tá bá tún ráyè, a tún máa gbẹ́ eléyìí tó bá kù. A ní ká tún fi wọ̀nyí ni o. A fa ire ṣọdún o. Inú ayọ̀, inú àlàáfíà la ti máa bá ara wa lé ọdún tó bọ̀ o. A ní rí ìbànújẹ́ o. Ẹ ṣé o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bẹ́ẹ̀ ni mo kí ọ̀gá wa, Mr. Ọláyẹmí Koiki, pé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú ìfọmọ ènìyàn ṣe. Ẹ ṣé gan ni o.